Káráyè yanjú ọ̀rọ̀ yìí, tá bá pariwo ariwo kọ́ ní solution jàre.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Bóyá ìṣẹ̀lẹ̀ rèé, wọ́n wá bá wa ní 5 weeks ago ní pé àwọn fẹ́ assist wa, pé ká gba monthly, ká máa san díẹ̀ díẹ̀ lóṣooṣù. Wọ́n lè fún wa káàdì ní pé báyìí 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 láti máa process ẹ̀. Wọ́n bẹ́ẹ̀ mi, wọ́n sọ pé ọjọ́ 3, ọ̀sẹ̀ 3 péré la máa fi gba owó. Nígbà tí wọ́n bá mi, wọ́n tún kọ́ àwọn èèyàn jọ, àwọn èèyàn náà sọ fún mi pé kí n lọ ṣe investigation. Mo dẹ̀ lọ, mo lọ sọ́fíìsì wọn torí mo mọ ọ́fíìsì wọn. Mo débẹ̀, mo lọ ọ́fíìsì wọn, mo lọ yanjú ẹ̀, mo lọ rí wọn, mo bá wọn sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ní àwọn òṣìṣẹ́ 419 o. Ibù àwọn táwọn àdírẹ́sì kan lẹ́yìn lọ́mọ bẹ̀ nígbà ọdún wípé ibẹ̀ lọ́fíìsì àwọn wà.
Ariwo tẹ̀ ń gbọ́ yẹn ni ariwo tó ń wá láti inú ọjà ní Láfẹnwá, ọjà Láfẹnwá ní Abẹ́òkúta, ní àwọn ará ọjà, ìyá lọ́jà, bàbá lọ́jà ti ké gbàjarè tán, ti ké tantan síta wípé wọ́n ti lu àwọn ní jìbìtì o, pé àwọn kan ló wá gẹ́gẹ́ bí iléeṣẹ́ okòwò kan táwọn mọ̀ sí PGL, PGSL, Perennial Global Service Limited, tán fi kalẹ̀ sí Nàìjíríà, pé àwọn náà wá sínú ọjà tán wá ta fọ́ọ̀mù fáwọn òótán, láwọn máa ran àwọn lọ́wọ́ nípa owó, ìrànlọ́wọ́ owó fún àwọn, pé káwọn ra fọ́ọ̀mù. Àwọn ra fọ́ọ̀mù o, báwọn sì àwọn ò ra fọ́ọ̀mù nìkan, wọ́n tún ní àwọn máa gbé gbogbo àwọn ohun táwọn ń tà pàtẹ fún wọn, insurance. Ìyẹn ni wípé àwọn máa gbélé orí wọn pé kò sí nǹkan kan tí ó ṣe wọn tí nǹkan bá lọ ṣe wọ́n, tó ṣe òwò wọn láàárín ìgbà tí wọ́n ní insurance yẹn, pé àwọn máa bí ìgbà tí Yorùbá ní gbẹ́kúdè, wọ́n ní wọ́n tún wá sanwó gbẹ́kúdè. Gbẹ́kúdè náà ń pè ní insurance. Ẹ má bínú pé mo tún fi ṣe yẹ̀yẹ́ díẹ̀. Gbẹ́kúdè ni wọ́n ń pè ní insurance. So ó ní kán wọ́n sanwó insurance. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún wá fowó ààbò wọn ṣàbú lálejò, toró ní kán wọ́n máa dá oní ẹni tó dá 30,000 dá 30,000, ẹni tó dá 50,000 dá 50,000. Àwọn kan náà tún kóra wọn jọ ní ẹlẹ́gbẹ̀ẹ́gbẹ́ bíi márùn-ún tán dá bíi 350,000. Gbogbo wọn ni wọ́n ti pariwo síta pé wọ́n ti gbá àwọn o, wọ́n ti lu àwọn ní jìbìtì o. Ṣùgbọ́n jìbìtì owó nìkan ni o, kò sí ti bí ń bẹ̀. Ṣùgbọ́n àwa wá jáde, àwa náà ṣe ìwádìí níwọ̀nba tá a lè ṣe, nítorí pé wọ́n náà ti mú wọn, wọ́n náà mú àwọn ará bíi ní àwọn ọ̀daràn yìí, wọ́n múnú wọn, wọ́n sì ti pe àwọn ọlọ́pàá sí wọn. Àwọn ọlọ́pàá tán sì pè sí wọn, wọ́n ní láti station, láti Láfẹnwá station ni wọ́n ti wá, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú fídíò yẹn pé láti Láfẹnwá náà ti wá. Ṣùgbọ́n àwọn èèyàn yìí náà ló tún fẹ̀sùn kan àwọn ọlọ́pàá wípé wọ́n wá kó wọn sá lọ ní o, pé kán àwọn èèyàn jọ o, kán bá wọn, kíjọba jọ, kán bá wọn dá sọ̀rọ̀ yìí o, pé àwọn ọlọ́pàá Láfẹnwá wọ́n wá kó wọn sá lọ. Ṣùgbọ́n èmi sọ fún wọn wípé kán ní sùúrù. Nínú program tí mo ṣe, mo ní kán ní sùúrù o, kán má sọ pé ọlọ́pàá kó wọn sá lọ o. Gbogbo ìròyìn tá à ń gbọ́ nípa ọlọ́pàá Ogun State, ìròyìn dáadáa ni. Kán jẹ́ ká fi ẹsẹ̀ létọ̀, kán jẹ́ àfi sórí ẹ̀rọ ayélujára ẹ, gbogbo àwọn mọ́nimọ́ni, àwọn èèyàn kàǹkà, àwọn èèyàn bí èèyàn tó wà lógùn State àti káàkiri Nàìjíríà, wọn bá wa dá sọ̀rọ̀ yìí. Kò sí ń tọrọ ọlọ́pàá ò lè dojú ẹ̀ délẹ̀. Èèyàn gidi lọ́lọ́pàá, èèyàn gidi lọ́lọ́pàá Ogun State. Àwa náà wá ṣèwádìí níwọ̀nba tiwa, a rí dájú wípé ẹni tó ní Perennial Global Service Limited yìí, Nwodo ló ń jẹ́, ọmọ Ìgbò ni, ṣùgbọ́n ẹ̀wọ̀n ló wà o. Wọ́n ti rán lẹ́wọ̀n níwọ̀nba ọdún díẹ̀ sẹ́yìn nídìí wípé kò san owó orí, ó kó àwọn owó orí kan jẹ. Iṣẹ́ òwò ta sì tán mọ́mọ́ náà rèé, èmi ò mọ̀. Iṣẹ́ òwò tí wọ́n mọ́mọ́ náà rèé láwọn tó mọ̀ rán lẹ́wọ̀n. Iṣẹ́ òwò tán mọ́mọ́ ni wípé kán máa sogún dogójì, kó máa lọ káàkiri, kó lóun fẹ́ gbé àwọn èèyàn dìde nípa ìṣúná owó. Wọ́n á kó iye báyìí wá òun lẹ́yìn oṣù bíi mélòó kan, tán bá ti kó iye báyìí lẹ̀, òun náà fi èlé lé lórí. Ó ń fowó wọn ṣòwò, ó ń fowó àbúṣàbú lálejò, bó ṣe ń ṣe nìyẹn. Ṣùgbọ́n nígbà tá a wá máa wo gbogbo business ẹ̀, torí tẹ́ bá rí àkọlé link ẹ̀ lórí ẹ̀rọ ayélujára, a máa rí wípé wọ́n kọ orúkọ tí ó fi register, tó fi fìdí owó ẹ̀yẹn iṣẹ́ ẹ̀, tó fi fìdí ẹ̀ múlẹ̀ ní ibi tí a ti ń ní ọ̀dọ̀ ìjọba. Ṣùgbọ́n wọ́n ìgbà tá a máa ṣí link yẹn, gbogbo nǹkan kọ síbẹ̀ náà lẹ̀ ń wò yẹn. Wọ́n ti kọ Not available àbí kí náà kọ síbẹ̀. Wọ́n ti sọ wípé kò sí data, kò sí nǹkan kan fún mọ́, àárí nǹkan kan, wọ́n gbé nǹkan kan jáde mọ́ ní gbogbo nǹkan kọ síbẹ̀. Nídìí èyí, ọ̀gbẹ́ni yìí, àmọ́ bóyá òun ni ó ń pàṣẹ láti inú ẹ̀wọ̀n tó wà, torí ìta gbọ́ ni pé wọ́n ti rán lẹ́wọ̀n torí pé kò san owó orí lórí òwò ẹ̀. Àmọ́ bóyá òun ló ń pàṣẹ, bóyá àwọn ọmọ ẹ̀ tó ń bá a ṣiṣẹ́ tó wà ń gbòòrò ló ń pàṣẹ fún láti inú ẹ̀wọ̀n tó wà, àbí àwọn èèyàn míì ló gbé orúkọ ẹ̀ tí wọ́n ń lò ó, ìyẹn ò tí ì yé wa. Torí ẹ̀ la ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọlọ́pàá Ogun State, pàápàá jùlọ CP, Commissioner of Police l'Ogun State. Ṣe mọ̀ pé IGP àṣẹ ní IGP míì ni, ìyẹn olórí àwọn ọlọ́pàá pátápátá ní orílẹ̀-èdè wa. Wọ́n sì ti fi dá wa lójú pé àwọn àṣìṣe. Ẹ jọ̀ọ́, à ń fi eléyìí náà rawọ́ ẹ̀bẹ̀ sí acting IGP, acting IGP yẹn, olórí àwọn ọlọ́pàá pátápátá tó ṣẹ̀ wọ̀ṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sí ọ̀rọ̀ ti Ogun State, ẹ bá wa bí wọ́n kí ló ń ṣẹlẹ̀ o. Àwọn tí wọ́n mú wọn ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ o. Gbogbo owó àwọn ìyá wa, bàbá wa tó ń tajà ní ọjà Láfẹnwá, gbogbo ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ gbà padà o. Ẹ̀hẹ́, wọ́n gbọ́dọ̀ náwó wọn o. Bọ́n ṣe máa dá padà ní kẹ́ ẹ̀ tètè jẹ́ kí a tètè mọ̀ báyìí. Òfin ti mú wọn, ẹ jẹ́ kí òfin kó ṣiṣẹ́, kí a sì rí ọwọ́ òfin pé Nàìjíríà ti ń dẹrùn, Nàìjíríà ti ń tùbà, ó ti ń tùṣẹ́. Nítorí pé níwọ̀n ìgbà tí òfin tá a bá gbọ́ òfin láàyè kó mú àwọn ọ̀daràn, ká sì tún gba òfin láàyè kó ṣiṣẹ́ lórí wọn, kó ṣe ìdájọ́ tó tọ́ fún wọn. Àwọn èèyàn tó fẹ́ ṣerú iṣẹ́ burúkú yìí tó ti ń gbèrò ẹ̀ lọ́kàn wọn, àwọn náà tọwọ́ ọmọ wọn bọṣọ, wọn ò ní lè ṣe é. Ẹ̀rù á máa ba àwọn ọ̀daràn láti gbé iṣẹ́ burúkú ṣe. Eléyìí ni tá a fẹ́ fún Nàìjíríà o, ní tá a fẹ́ fún orílẹ̀-èdè wa rèé, kí ìbẹ̀rù òfin wà lórílẹ̀-èdè wa, kí ìbẹ̀rù òfin padà. Nítorí ẹ̀ la ṣe ń ké pèjọba, ẹ jọ̀ọ́. Mo tún fi àsìkò yìí ké pe ìyálọ́jà gbogbo Nàìjíríà. A lè dúpẹ́ pé ìdílé Tinubu náà ti wá. Bàbá ni ààrẹ, ọmọ ni ààrẹ gbogbo ìyálọ́jà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wọ̀rọ̀ kò fi ṣàdá, ẹ bá wa nǹkan ṣe sí i, ẹ bá kàn sí wọn ní Láfẹnwá, Ogun State, lọ́jà yẹn. Ọjà ńlá ni, kì í ṣọjà kékeré. Kó mọ̀ jẹ́ wípé àwọn ará bíi tán bá mú eléyìí jẹ, wọ́n á máa ti ọjà bọ́ sí ọjà ni o. Ẹ sì bá gbé ìdánilẹ́kọ̀ọ́ dìde, ẹ bá gbé seminars dìde, symposium, kẹ́ fi kọ́ àwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà àtàwọn ọmọ lọ́jà tó bá wà. Ẹ bá wa kọ́ wọn bí èèyàn ṣe ń ṣe òwò ní àṣeyọrí, bọ́n ṣe ní gbá wọn, bọ́n ṣe ní lù wọ́n jìbìtì mọ́, bí àwọn náà bọ́n ṣe ní wà vulnerable, tí wọn ní kó sí páńpẹ́ àwọn olè, àwọn ka yahoo yahoo tán ní kó sí páńpẹ́. Ìyẹn ni kẹ́ ẹ bá wa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wọn, kẹ́ ẹ sì tún bá wa kọ́ wọn bí wọ́n ṣe ń lo fóònù. Ṣé ẹ rí ọ̀rọ̀ BVN ní wàhálà ní ó dálẹ̀. Mo gbọ́ tí ara wa kan náà sọ̀rọ̀ tán sọ wípé níbi iṣẹ́ àwọn, pé àwọn kan níbi iṣẹ́ àwọn tọwọ́ wọn ò mọ́, pé wọ́n lọ lo BVN oní BVN. Mi ò mọ bó ṣe ń ṣe yẹn, kéèyàn tún mú BVN oní BVN lọ́wọ́ ìbò bá ju fóònù nù, wọ́n bá ilé mú fóònù ẹ, gbogbo messages yẹ wọ́n máa messages báǹkì yẹ wọ́n máa direct sọ́dọ̀ wọn, wọ́n máa mọ bó ṣe máa kówó kúrò lákàntì ẹ. Ó jẹ́ mọ́ ṣọ́ra rẹ. Èyí làbọ̀ iṣẹ́ tí ẹ rán mi àtàwọn tó bá mi ṣiṣẹ́ yìí. Orí ìkànnì náà wà tó ti fún mi lábọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo pè yín, ẹ sì dá mi lóhùn. Mo ní tabarẹ́ni tó wà ní Abẹ́òkúta tàbí tó mọ nǹkan kan nípa kínní, ẹ sì dìde, ẹ fi oríṣiríṣi ẹ̀rí ẹ fi ránṣẹ́ sí mi. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun. Mo ti sọ pé àgbájọ la fi sọ̀yà, ìgbàwọ́ kan ò gbẹ́rù dórí. Bí Nàìjíríà bá máa da, gbogbo wa là ń láti pawọ́pọ̀ kájọ ṣe kò dànmọ̀ràn mọ́ ní òkàn ọ̀ tó bá ní òkàn ọ́ tẹ́yìn ẹ̀ náà ní òkàn òun èèyàn ta ló wá fẹ́ dá sí ìlú òyìnbó ṣàlàyé wà ìta ti ń sọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà ń lé náà, ẹ jẹ́ á dá sí i. Nàìjíríà á da, ẹ jẹ́ á nígbàgbọ́. God bless Nigeria o. God bless you. Ẹ̀yin tẹ́ ń wò mí, èròǹgbà yín tàbí tẹ̀yin bá mọ nǹkan kan tàbí méjì náà tó lè ran àwọn èèyàn yìí lọ́wọ́ láti tètè rí àwọn ọ̀daràn yìí kán rí owó wọn gbà lọ́wọ́ wọn, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ sábẹ́ comment section. Ntẹ́yìn náà bá dẹ̀ mọ̀ tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tiẹ̀ ti ń bú àwọn ìyálọ́jà yẹn pé àwọn olójú kòkòrò làwọn náà, àwọn náà ń wówó owó òjijì. Ṣùgbọ́n eléyìí ò ń sọ̀rọ̀ owó òjijì. Wọ́n ní bọ́n ṣe approach àwọn, bọ́n ṣe wá bá wọn bí ẹni wípé wọ́n kó opportunity wà níṣẹ́ mọ̀ pé wọ́n dẹ̀ ti ń wọ́n máa ń ṣe náà tán máa ń dájọ́ láàrin ara wọn.
Wọ́n máa ń yáwó lọ́dọ̀ àwọn báǹkì pẹ́pẹ́pẹ́ yìí náà, tó máa kóra wọn jọ ní méjì, mẹ́ta, ní márùn-ún, tó máa fi ṣe ní ẹgbẹ́ lẹ́lẹ́gbẹ̀gbẹ́, tó máa fi ṣe lẹ́lẹ́gbẹ̀gbẹ́, tó máa láwọn lọ ń yá owó gbọ́múlé láǹtà, owó Opay, owó PalmPay, gbogbo ẹ̀ náà máa ń kóra jọ. So irú ẹ̀ náà ni wọ́n pè é pé bóyá eléyìí náà máa jàǹfààní fáwọn, ṣùgbọ́n wọn ò mọ̀ pé àwọn olè ọ̀fọ́n ọlọ́ṣà ni àwọn tó wá bá wọn. Ẹ jọ̀ọ́, ìyá wa Tinubu, ìyá wa ìyálọ́jà, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ bá wa kọ́ àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ bá dá sí ọ̀rọ̀ yìí, kẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́, oríṣiríṣi nǹkan ọ̀tun ló tún máa ṣẹlẹ̀ láàrin ọjà. Kò ní jẹ́ bí ẹni wípé àwọn tí ò mọ̀wé nìkan ló ń tajà. Kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Àwọn tó sì mọ̀wé náà ní ṣọ́ọ̀bù sínú ọjà. Ẹ bá wa dá wọn lẹ́kọ̀ọ́ o. Ẹ sì tún bá wa sọ fáwọn tí wọ́n máa ń yàn wá jẹ nínú ọjà, tó máa ń gbéwó lé ọjà bó ṣe wù wọ́n. Wọ́n á ra ọjà 5,000, lẹ́yìn ìgbà tó bá fowó mọ́tò fi gbogbo ẹ̀kún tán, wọ́n á láwọn fẹ́ tà ní 50,000. Ẹ bá wa sọ fún wọn. Àtàwọn tó máa ń lu pángolo ń dì í, ẹ gbogbo wọn ni tó máa ń lu dẹ̀ríkà ń dì í, gbogbo wọn náà fẹjọ́ wọn sùn. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń bú wọn pé ẹ̀san ló ń ké, ṣùgbọ́n ẹ má jẹ́ ká fi eléyìí ṣe ọ̀rọ̀ ẹ̀san. Ẹ wọ́n bọ́ sọ́wọ́ ni. Ẹ jẹ́ ká mólè náà, ká kọ́kọ́ ẹ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, ká wá fàbọ̀ lé adìyẹ. Ẹ já ṣe bẹ́ẹ̀. Ẹ bá ń kọ ìmọ̀ràn yín àti èròǹgbà yín sábẹ́ comment section. Ẹ sì rí dájú pé ẹ bá mi pín kínní kó débi tó yẹ ó dé o. Ẹ kí ẹjọ́ yìí mọ́ bá a lulẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe kínní ó lulẹ̀, ó ṣe kejì ó kó mọ́ bá a lulẹ̀ o, káwọn ìyá wa ilé ro wọn gbà. Tá a bá sì wò èló làwọn ìyá yìí náà ń tà, tá a bá wo igbá ẹlòmíì, bóyá gbogbo igbá ẹ̀ bóyá ló wọ 50,000 tí wọ́n ti lù wọ́n jìbìtì báyìí. Bí ó ṣe dá làwọn náà ń wà, kò tún wá ní dáa kí àwọn ọlọ́ṣà akónilẹ́rù lọ kán tún gbà tọwọ́ wọn mọ́, kán tún gbà tọwọ́ wọn tí ò tí ì tó tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fídíò yìí kó kalẹ̀ kó kakó. Ẹ ṣeun ní gbogbo ìgbà tẹ́ mọ́ ń wáàyè wo fídíò wa. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ ṣaláì bá wa pín eléyìí náà. Ẹ ṣeun ṣeun, wàá fìrè pàdé, ó dàbọ̀.
Wọ́n lọ fẹ́ yá wọn lówó, wọ́n dẹ̀ gbá wọn lọ. Police station Láfẹnwá la wà, police station Láfẹnwá. Àwọn ọlọ́pàá dẹ̀ ti gbé wọn lọ. Wọ́n ti gbá wọn tán mú, wọ́n ti gbé wọn lọ. Ṣe lọ́ tún fi